Don't need excuses, no explanations. Forget what you're feeling, all that vibrations between us. I don't.
Hi guys, welcome back to our YouTube channel.
Ẹ dúró ń bẹ̀ wọ́n. A sọ Gẹ̀ẹ́sì bí Yorùbá lásọ. À yá wò jájọ ṣe ìdíje ká wò bóyá.
Chess.
Chess ń bo ó tún ti dé nìyẹn. Jájọ fi gbá kan gbá tàbí ilẹ̀
Kánbẹ́. Gbá kan gbá. Ṣé no?
Irọ́ ṣé.
No, ṣé gbá lélẹ̀? No.
No, ṣé Yorùbá mi ò kọ́?
No, ṣé gbá ni?
Ó ti Ó ní no, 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 no.
Ife. Okay. Rárá rárá, no.
Ọ̀yá.
Rárá, ṣé fèrè? Sorry. Ah.
Irọ́.
Nǹkan tí mò ń try sọ ni pé, nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé, ṣé igbá lélẹ̀? Ife rèé, ife là ń pè ní.
Ẹ jẹ̀bi. Ó yá, ajá fífe kan fi.
Ife o.
Ó yá. Ìyá jábẹ́. Ọgọ́mọ̀. Nínú iná ọ̀pá lónìí. Mo mú rẹ wá ni. Ó yá. Kí lorúkọ ẹ?
Orúkọ tèmi ni ọmọbìnrin
Irọ́. Ọkùnrin ni mo pè.
Àyìnkẹ́.
Àyìnkẹ́ ló sọ.
Ẹ̀ ara. Ẹ̀hẹ́. Àyìnkẹ́ ni. Àyìnkẹ́ Àbẹ̀bí ìyálé baálẹ̀. Ọmọ àjọgbẹ̀rú má jọgbẹ́ ẹ̀kọ́. Ẹrú ní ìsinmi ẹ̀kan kì í sí nìyàn. Ọmọ òrókòròkò bọ́ fújà lóbìnrin. Ọmọ bá díẹ̀ kú ata là ń lọ sí.
Irọ́.
Ọmọ bíṣu délé ẹ̀yàn la fi ń gún. Ọmọ òṣìlẹ̀kùndé palẹ̀kùndé.
Kò ṣẹ́, kò ṣẹ́.
Mo ń kíra mi.
Gbàtẹ́wọ́ fún yùn, gbàtẹ́wọ́ fún yùn. Ọ̀rọ̀ ju tiwa. A máa ń fi fún àwọn tó wà nílé tó bá ń wò wá. Kọ́ mọ yanjú ìtókù.
Ok. Jẹ́ kí èmi bí ẹ.
Ókè ní kọ̀kọ́. O ti ṣe ti rí ṣe ti máa kà á. Ókè ó yá.
So, ní báyìí.
Sóò ní kọ́kọ́. Ṣe ìwọ lọ. Ó ti sọ ókè, ó ti sọ sóò. Ó yá, mò ń gbọ́ ẹ.
Ní báyìí, a máa béèrè ní ọwọ́ arábìnrin yìí àwọn ìbéèrè kan.
Ẹ̀hẹ́.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń gbọ́ bí mo ṣe ń fọ èdè ìlú mi? Ìbéèrè àkọ́kọ́ rèé. Kí ni orúkọ rẹ àti pé níbo ni o ti ṣẹ̀ wá?
Irọ́, ibi tó ti jábọ́ wá.
Yorùbá yẹn kan, sorry, ó lé ńlẹ̀. Nǹkan tí mo ń gbìyànjú láti sọ yìí. Ó yá, à ń gbọ́.
Orúkọ tèmi ni Omidan Nafisat Ọmọtara ọmọ Bákàrè.
Ẹ jọ̀ọ́.
Nílùú Èkó tiwantiwa. Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ó yá ṣó.
Ó tán.
Irọ́, ó kù.
Ìlà méjì.
Wo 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 àwọn iṣẹ́.
Ìlà méjì.
Ìlà méjì nìkan, àwọn èkì ṣe àwọn tó jẹ́ pé wọ́n bá ti béèrè rẹ̀ wọ́n ṣe tó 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 tó.
Èmi mo ní tó. Oh.
Ìbéèrè kan la béèrè.
Kò sí wàhálà.
Ó ti sẹ́ tututututu.
Ẹ̀yin èèyàn. Ó yá, béèrè tẹ̀ mọ́ gbọ́.
Kí n béèrè. Kí ni ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́wọ́ ní fásitì? Kí ni ní Yorùbá?
Irọ́ náà. Ó ṣe máa bí mi question tó lẹ ní ìbéèrè tó le báyẹn.
Question ní kọ́kọ́.
Sorry. Ẹ pẹ̀lẹ́.
Sorry. Ṣé ẹ máa kà á?
Ok.
Ó yá. Okay ní kọ̀kọ́. Ìwọ nìkan sọ, ìwọ nìkan okay, ìwọ nìkan sorry. Ó yá. À ń gbọ́.
Ah. Ó yẹ kó jẹ́ pé, sorry, ẹ pẹ̀lẹ́. Èdè, sorry. Ah, wàhálà dé. Ẹ̀kọ́ tí mo kọ́ ní ilé-ìwé fásitì òun ni àkọlé.
Àkọlé ní kọ́kọ́, ọ̀rọ̀ orúkọ ni.
Àkọlé èdè.
Irọ́.
Ìmọ̀ nípa èdè.
Ó ti fẹ́ sọ nìyẹn. Ah, mi ò like ẹ̀.
Ah, ah.
Mi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ta lecturer ẹ̀, mo láì lọ rí wọn. Wọ́n ní, ah, no, irọ́, irọ́, irọ́.
Mi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó ń ṣe yìí. Mi ò, àánú, mi ò nífẹ̀ẹ́ sí. Ó jẹ́ kí n máa dàbí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe, mi ò nífẹ̀ẹ́ sí.
Àbórí ni.
Mi ò, àánú.
Ẹ ṣáà bá ń kà. Ó yá.
Ó yá.
Ó yá.
Báwo ni a ṣe ń sọ Ok, àwọn tí wọ́n ń pè ní doctor kíníkan kíníkan yẹn, doctor yẹn, kí ni nǹkan tó máa ń pè ní Yorùbá? Like, nǹkan tí mò ń try àti sọ ni pé
Ìjọ tó ń try láti sọ, ọ̀jọ̀gbọ́n ló ń pè wọ́n.
Ọ̀jọ̀gbọ́n ni.
Ọ̀jọ̀gbọ́n ni, àbọ̀mọ̀wé.
Ó yá, Sọ ìtàn ráńpẹ́ kan fún wa ní Yorùbá tẹ́ kò ní fi èdè Gẹ̀ẹ́sì kankan sí.
Ó dùn sáré. Ah.
جبتي الجمال، زينك انت يا سلام، مرة واحدة شفتك حسيت أنا بالغرام. من جبتي الجمال، زينك انت يا سلام، مرة واحدة شفتك حسيت أنا بالغرام. ولا خمسة يجوني، ولا سبعة يجوني، ولا 10 يجوني، حبيبي انت يا ديالي. ولا خمسة يجوني، ولا سبعة يجوني، ولا
Ó dáa. Ìtàn tí mo mú wá lénìí, ó jẹ́ lórí, ó dá lé lórí ní kíni? Ìtàn wo gan? Ah, kí ni gan? Ṣé mo ṣe Yorùbá nílé ìwé ni? Ah, ah. Ẹ wo, mo mọ̀ tán, mo mọ̀ tán.
Ìtàn tí èmi yóò sọ fún yín ní èní, òun ni ìtàn ìjàpá tìrókò ọkọ Yánníbo.
Ó yá. Ohun tó wà lórí mi.
Ìjàpá jẹ́ ẹranko kan tí ó wà kan
Tí ó wà. Ó yá, mo gbọ́.
Ìjàpá jẹ́ ẹranko kan tí ó jẹ́ pé ó jẹ́ ẹranko alágàbàgebè. So, nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé, òwò ó le díẹ̀. Tí bá ti arrange ẹ̀, sorry, ìjọ́ tí kí ni arrange yìí báyìí?
Cut kìíní. Ó ti tó. Ó ti, ó yá, irọ́. Ó ti dójú ti rẹ̀ tó. Ó ti tó.
Kí ni ẹ̀yin èèyàn, ṣé mi gbìyànjú? Try gbìyànjú. Yes. Tí ẹ bá fẹ́ sọ Yorùbá, ẹ máa ní láti máa rò ó ní ọkàn yín kí ẹ tó máa sọ síta. Àgàgà ẹ̀yin tẹ́ pé Yorùbá yín ó ti ń lọ díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká máa gbé àṣà wa lárugẹ, kí a máa gbé èdè wa àti àṣà wa lárugẹ. Àti tẹ, kò sí pé a lè sọ, à ń sọ, àmọ́ ẹ mọ̀, ó ti ń mix pẹ̀lú Yorùbá díẹ̀díẹ̀, like ó mix pẹ̀lú English. So ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa yẹ kí láti máa filter àwọn English tó wà nínú èdè wa yẹn, ká máa filter ẹ̀ kúrò, ká lè máa ṣe, ká lè máa dángájá, ká lè máa dúró níta bí ọmọ Yorùbá, ọmọ Yorùbá gidi. Èmi bí èmi nísìnyí.
Ṣé rí nǹkan kan tèmi ó tiẹ̀ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé, tá bá wò dáadáa, púpọ̀ nínú àwa tá à ń kọ́ nípa ìmọ̀ nípa èdè, púpọ̀ nínú wa, òun la gbédè ara wa.
Bẹ́ẹ̀ni.
Ó sì ní nǹkan kan tó jẹ́ pé tó bá gbédè ara ẹ̀, ẹlòmíì ń gbédè ìlú ibòmíì dáadáa dángájíá o. Ṣùgbọ́n in tó wà níbẹ̀ ni ó dàbí pé o sọ lẹ́nu ni. Kí ló dé? Adójútini nìyẹn. Ẹ́. Báwo ni wàá ṣe máa gbédè ẹlòmíràn dáadáa tó wàá sọ pé ìwọ ò gbédè tiẹ̀, ìwọ ò gbé ìlú ẹ̀, àwọn òbí ẹ náà wọn ò kọ́ ẹ, wá túmọ̀ sí pé wà wá dànù, wà wá máa sọ pé irọ́ o, Gẹ̀ẹ́sì ló fẹ́ sùn sí o, òun ló fẹ́ gbọ́.
Ṣùgbọ́n, although mi mọ kí ni although jàre. Although, as a linguist, we don't blame people who don't understand their language, but try. At least try to understand your mother tongue. Try. So, thank you so much for watching our blah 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 today.
Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun tí ẹ wo
Tí Yorùbá wa tí ò dáńgájíá.
Ẹ wà wá tí.
Ẹ káàbọ̀ sí tó ẹ má ṣe yọ̀ọ̀nù, a máa lọ kọ́ nípa èdè dáadáa.
Ẹ má worry.
Ẹ má máa padà wá.
Táwọn padà wá báyìí. Àgbò tó lọ sẹ́yìn ṣe bá gbára ló lọ mú wá. Cultural dance school mà ní ẹ máa rántí.